Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní lè ní ohun tí a máa sọ ọ̀rọ̀ nípa ẹ̀ ni wípé èmi gan ṣe tán, mo fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe orí ìtàgé, mo fẹ́ kọrin, mo lóhùn. Kódà Ọlọ́run ti gbé talent kan, ti gbé wọ̀ mí láti òde ọ̀run wá. Báwo gan ni mo ṣe lè lò? Ọ̀nà wo ni mo ṣe lè gbé gbà? Báwo lèmi gan ṣe fẹ́ dín ńlá? Àwọn ọ̀nà ńlá máa yànnàná pẹ̀lú àwọn tèmi. Bẹ́ẹ̀ ni Abel àti Ọpẹ́yẹmí in the house. Abel, kí ló bá mi rí sọ̀rọ̀ ẹ̀?
Ẹ sórí, ká tó bẹ̀rẹ̀ gbogbo nílé ayé, mo believe pé Ọlọ́run nìkan tá a kọ́kọ́ need.
Bẹ́ẹ̀ ni, ká kọ́kọ́ fi Ọlọ́run síwájú.
Ọ̀rọ̀.
Ọlọ́run ni àkọ́kọ́ ohun gbogbo tí ẹ gbogbo ẹ̀dá ní lórí ohunkóhun ni o, bóyá o fẹ́ ṣe gbá ni o, o fẹ́ ṣe àwo ni o, láìsí Ọlọ́run níbẹ̀, òtún bá ń tẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó fó ni.
Tó o bá ti ní Ọlọ́run, o ò ní anything. Lẹ́yìn pé bóyá okay, because kò sí èèyàn kankan tọ́lọ́run dá nílé ayé yìí tí kò dá nǹkan kan mọ́, because the origin of everything is God.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní ìpìlẹ̀ ohun gbogbo.
Ó ní òun ní ìpilẹ̀ṣẹ̀ àti ọgbọ́n àti whatever tó fẹ́ rò nípa ẹ̀, òun ni. So gbogbo wọn tó bá wù tó fẹ́ dà láyé, kọ́kọ́ fi Ọlọ́run ṣáájú.
kọ́kọ́ fi Ọlọ́run síwájú náà. Gbogbo bá tẹ̀ fẹ́ ṣe ń lé ayé yìí.
Torí àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá máa ń ṣe ni wípé ẹsẹ̀ tó yẹ ká gbé síwájú ó la máa ń gbé kẹ́yìn.
Fi Ọlọ́run síwájú.
Àwọn olóyìnbó sọ pé think before you leap is always better than leaping after thinking, I mean leaping before thinking. Àti gbégbèsè tán, àyẹ̀ṣẹ̀ wa máa ronú, á wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa bára ẹ̀ ní èbúté pé báwo ni mo ṣe ṣe lè, báwo lè ṣe dà? Ṣùgbọ́n tá a bá ti fọlọ́run ṣáájú nínú pé òkè a fẹ́ rìn ìrìn àjò báyìí nínú ètò eré ìdárayá, ìpanilẹ́rìn, ìmúniṣegbá, ìmúniṣàwo, tá a bá ti fọlọ́run ṣáájú, a rí pé inspiration yẹn á ṣà máa wà ní.
Bẹ́ẹ̀ ni. Ìkejì tèmi dẹ̀ tún rí, ó dáa kíyàn kàwé.
Ó ṣe.
Ó yẹ kíyàn lọ school. Education is the best. Tó o bá kàwé, tó o bá ní ọpọlọ, báwo ló ṣe fẹ́ gbé kalẹ̀? Báwo ló ṣe fẹ́ yàtọ̀ sẹ́ni tó kàwé àti ẹni tí ó kàwé?
Àmọ́ Ọpẹ́yẹmí, ibi tó wá dé dúró yẹn, àwọn kan wà tó máa sọ wípé, àá, èmi tí mi ò wá lọ sí school ńkọ́? Èmi táwọn òbí mi ò wá rówó rán mi lọ sí school, ìyẹn ni wípé àìlọ sí school mi báyìí, ìrìn àjò ti pin.
Rárá o, ẹlòmíì ní ọpọlọ, Ọlọ́run bùn, ó ní ẹ̀bùn, àmọ́ èmi fi pé ó yẹ kíyàn lọ sí school.
Àmọ́ kí ni ìdí pàtàkì?
Ọpẹ́yẹmí, sórí gbogbo àwọn kan wà ní industry yìí sìn tó yẹ pé wọn ò kàwé rárá, ṣùgbọ́n tá a bá wò wọ́n dáadáa, wọ́n ti rí ọ̀nà àbáyọ dáadáa. Nínú eré orí ìtàgé ni ká sọ ni, àbí nínú àwọn tó ń kọ orin ni ká sọ ni, àbí ní gbogbo ọ̀nà tí àwọn èèyàn tiẹ̀ fi ń ṣe ìdánilárayá bákan bákan, in all means of entertainment, tó yẹ pé tá a bá wò wọ́n, wọ́n pọ̀ tó yẹ pé wọn ò ní ẹ̀bùn ìwé, wọn ò ní opportunity fún ìwé, ṣùgbọ́n torí wípé wọ́n fi Ọlọ́run ṣáájú ohun gbogbo tí wọ́n fẹ́ ṣe, Ọlọ́run náà dá sí ọ̀rọ̀ wọn, ó jẹ́ kí wọ́n ní àlùyọ. Torí nǹkan tèmi gbàgbọ́ ni wípé ní àkọ́kọ́ nínú ohun gbogbo, Ṣáájú.
fi Ọlọ́run síwájú. Bẹ́ẹ̀ ni.
Torí ìwé yìí.
No, ìwé ṣe kókó o. Gbogbo wọn tó nísìnyí káwá wò, gbogbo wọn tí wọ́n ní wọ́n ti ṣe oríire yẹn, tí wọ́n ti lókìkí, tó ti mọ̀ èèyàn, tó ti jẹ́ gbogbo nǹkan tó fẹ́ jẹ́ bó ṣe mọ̀ pé gbogbo wọn nísìnyí, wọ́n ń tiraka, wọ́n ń gbìyànjú láti kàwé síwájú, wọ́n ń tiraka láti ní pé kó wọn ka ìwé yìí síwájú.
Ó yá, tá a bá ń sọ pé àwọn tó fẹ́ kàwé síwájú, ṣé bàbá Wándé tó fẹ́ kàwé síwájú?
Nínú wọn yẹn ti dàgbà.
Ní sùúrù. Ṣé Yẹmí Ẹlẹ́bùìbọn tó fẹ́ kàwé síwájú ni? Ní nǹkan tóun mọ̀ pàápàá gan-an tó máa ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ṣé ẹ̀dá onílé ọlá Kẹ́mi, ní sùúrù.
Ẹ má jẹ irọ́ irọ́ irọ́.
Kẹ́mi, ní sùúrù.
Ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé tíjọ́ ń sọ látàárọ̀, mi ò sọ̀rọ̀ nítorí mo fẹ́ káwọn aráalé máa kẹ́kọ̀ọ́, kí wọ́n kọ́gbọ́n. Àmọ́ bí tẹ́ wá sọ dé yẹn, àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé ayé tí ẹṣin ò jẹ, ìrùdí à jẹ. Tó bá yẹ pé nípa ìmọ̀ ṣẹ́rí, àwọn tẹ́ ń dárúkọ yẹn, àwọn bàbá bàbá táwa bá lé ayé ni.
Wọ́n yẹn ti dàgbà.
Ṣe wá ń gbọ́ mi? Ṣé tí wọ́n bá wá rí wípé ọ̀nà táwọn tọ̀, ẹ má gbàgbé wípé wọ́n máa sọ pé téèyàn bá ka ìwé yẹn, á ka ọgbọ́n orí. Àmọ́ ìmọ̀ tí àwọn bàbá tí wọ́n gbélé wọn lọ́wọ́, òun ni wọ́n ń jẹ. Now, tá a bá wá ń sọ̀rọ̀ nípa education, níbi tí education wà vital dé, wọ́n wá wò pé tó bá yẹ pé kíní yóò wà important ni, tó bá yẹ pé kò ní, àwọn náà máa níbi tí wọ́n jókòó sí bí wọ́n ṣe wà ní, tí wọ́n máa wò pé ìbá jẹ́ pé mo ti gbé gba ọ̀nà báyìí, ibi báyìí ló máa já sí.
Kò sérè ń bẹ̀. Bẹ́ẹ̀ ni now.
Kẹ́mi.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tó tẹ máa gba àwọn ọmọ kéékèèké lẹ́yìn wọn pé kàwé o, ìwé ṣe kókó.
Òun ni wọ́n ṣe Òun ni wọ́n Òun ni wọ́n ṣe ń sọ wípé ayé tí ẹṣin ò jẹ, ìrùdí à jẹ, nítorí pé àwọn ti mọ̀ pé ayé nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò fi gbà báyìí, òun ni mo ṣe máa fi owó ara mi máa fi rán ọmọ mi pé ìwọ ọmọ mi o, ìwé ṣe kókó.
Wàá kà débi gbì. Bẹ́ẹ̀ ni, ìwé ṣe pàtàkì.
Òun ló ṣe
Kẹ́mi, Ẹ ní sùúrù, ẹ̀yin méjèèjì, ẹ gbọ́ mi yé.
Mo ń gbọ́ yín.
Fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé o. Mi ò sọ wípé ìwé ò ṣe kókó o, kò ṣe pàtàkì, because I remember my first encounter with Fẹ́mi Adébáyọ̀.
Tó.
Nígbà náà kò tí, that was 2002, kò tí ì bẹ̀rẹ̀ sí í ṣe orí ìtàgé tàbẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó ṣì wà nílé ìwé. Now everybody can see where education has led him now.
Ìyẹn Fẹ́mi
Fẹ́mi Adébáyọ̀.
Adébáyọ̀.
Gbogbo ara rí ibi tí ìwé ti gbé dé nísìn. Tó dáa pé kò ní ẹ̀kọ́ ìwé ni, ó possible kó má ní irú opportunity tó ní nísìn.
Ṣe rí ọ̀nà mẹ́ta tí mo gé sí? Ọ̀tọ̀ ní ìwé, ọ̀tọ̀ ní òye, ọ̀tọ̀ ní ọgbọ́n orí. Ṣe rí, ọ̀tọ̀ ní kí kẹ́ ẹ ní ọgbọ́n pé yes, mo ní ìmọ̀ kíní, mo ní ọgbọ́n. Ọ̀tọ̀ ní òye pé kẹ́ ẹ digest, kẹ́ wá wọ pé níbo ni mo fẹ́ gbé kíní ìgbà.
Ọ̀tọ̀ ní kó wá lọ kọ́ ní
Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ṣe rí ẹni tó ka ìwé, Àìmọye ọ̀pọ̀lọpọ̀ wa ló ka ìwé. Mi ṣe rí, ẹ̀yin ará lé, mi nífẹ̀ẹ́ kí mo máa fẹ́ pé kí ẹ fi ọkàn balẹ̀, kí ẹ máa bá ètò yìí lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn celeb ni wọ́n ka ìwé tó jẹ́ pé level tí Ọlọ́run gbé oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Now ìyẹn ẹ̀kan. Èkejì ni wípé àwọn kan tún wá kà tó débi pé wọ́n, ẹ mọ̀ pé grade tí wọ́n tún fi wá kàwé yẹn, ó tún jura wọn lọ. Àwọn kan wà tí wọ́n kà débi tó yẹ kéèyàn kà dé. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n kà normal, wọ́n dẹ̀ ní certificate lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé position tí wọ́n wà, ẹni tó kà dé, tó ka Cambridge gan ò sí ní position yẹn. Òun ni wípé àmọ́ ká má ṣaláì ní pálí lọ́wọ́ pé pálí rèé, nítorí pé kí ni àwọn ibì kan máa ṣe rí láyé bá ṣe ń dàgbà sí, bá ṣe ń ba lọ yìí, tá à ń ba lọ, tọ́dún lọ yìí, tó ń lọ, tó ń lọ, tá à ń yí mọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ni technology ṣe ń yí, bẹ́ẹ̀ làwọn orientation àwọn ọmọ ẹ̀dá èèyàn gan ṣe ń yí, nítorí pé ẹ máa dé sáàbì kan, ohun tí wọ́n ń béèrè tẹ́lẹ̀, ohun tí wọ́n kì í béèrè tẹ́lẹ̀, wọ́n wá máa sọ fún pé ah, ẹ máa bẹ́ẹ̀ ṣe.
Ká kàwé, ká lọ sí Wàá tún wò pé wọ́n ṣe ń ṣe sí rèé.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń sọ pé ẹni tó bá mọ̀wé ló mọ̀wé, wọ́n wá máa sọ fún ẹ pé màá ràn ẹ́ lọ́wọ́, àmọ́ ṣé ìwọ náà ní kinní? Torí tó bá ní, ọ̀nà wo ló fẹ́ gbé gbà?
Step kan fún ara ẹ̀.
Ìwé ṣe kókó.
Ó ṣe pàtàkì, ẹ má yẹ ká fàágùn.
Kẹ́mi àti Ọpẹ́yẹmí, mi ò sọ pé ìwé ò ṣe kókó,
Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì, ẹ̀yin ará ilé.
Bẹ́ẹ̀ni.
kò ṣe pàtàkì. Gbogbo àwa tá a wà ní ìgbà náà, a ní ẹ̀kọ́ ìwé kan lọ́nà kan àbí lọ́nà kejì, òun ló yẹ ká wà níbí lẹ́yìn. But tá a bá wo this particular Yorùbá movie industry lénìí, there is one particular actor tó yẹ pé tẹ́ bá wo movie 10, ẹ bá nínú mẹ́jọ àbí mẹ́sàn-án níbẹ̀, tó yẹ pé ìwé ẹ̀kọ́ ìwé tó ní kékeré ni, but nísìnyí he has forced himself back to school. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? But ẹ kó tó dé level tó dé yẹn, ìwé kọ́ ló gbé débẹ̀.
Kí ló gbé débẹ̀?
Ìmọ̀ tó ní àti ẹ̀kọ́ tí ó gbà lábẹ́ àwọn ọ̀gá kọ̀ọ̀kan.
Mr. Ibẹ̀, ẹ jẹ́ àdàlẹ́ báyìí. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, mo lérò wípé
Wọ́n fọkàn bá wa bá lọ.
Lénìí, mo lérò pé ẹ fọkàn bá wa lọ. Àmọ́ kó tó di wípé Mr. Ibẹ̀ sọ ohun tí ó gbé wọn débẹ̀, èmi gan ni mo máa sọ, torí ibi táwọn ń gbé lọ yẹn, ọ̀nà yẹn jìn, èmi ni màá sọ. Àmọ́ kó tó di pé aṣọ yẹn kàn yẹn, olólùfẹ́ wa nílé, ẹ yẹ ká dókè lọ́nà, à ń bọ̀.